Yorùbá Nation. Now. Yorùbá Nation. Now. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá tòótọ́, a kú ìfaradà, a kú ìfọmọnìyàn ṣe. Ẹ̀yà wa rotate ìdí yẹn. So a kú ìfọmọnìyàn ṣe. Ilẹ̀ Yorùbá tí a ń jà fún yìí, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbélé arọ́ láìpẹ́ láì jìnnà. Ọlọ́run gbà wálé lórí àwọn lórí ìjọba Fúlàní, Fúlàní mujẹmujẹ, Fúlàní dánẹ̀dánẹ̀ tí wọ́n sọ dánẹ̀ dánẹ̀ tó sọ̀rọ̀ dánẹ̀ dánẹ̀. So Ọlọ́run sọ wa pẹ̀lú wọn. Ilẹ̀ Yorùbá tá a wá ń jà fún yìí, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa ni ó ti ṣeéṣe láìpẹ́ láì jìnnà. Bàbá wa ti Sunday Igboho, Ọlọ́run ọba wa yọ wọ́n kó nínú àhámọ́ láìpẹ́ láì jìnnà. Àwa mọ̀ yìí pé wọn ò sínú àhámọ́, ṣùgbọ́n Ọlọ́run fi wọ́n pamọ́ torí àwọn aburú kan ni. Láìpẹ́ láì jìnnà, wọ́n àárẹ̀rìn ayọ̀ pẹ̀lú wọn, wọ́n wàá bá wa láyọ̀ àtàláfíà. Kí wọ́n tó dé, kí bàbá Sunday Igboho tó dé, àwa ní òní pẹ̀dí. Ní kí bàbá Sunday Igboho dé sọ́dọ̀ wa náà, wọ́n dé láyọ̀ àtàláfíà. Wọ́n pé lọ, wọ́n pè dé náà ní pẹ̀lú ìwọ́n Ọlọ́run. Àwa tí à ń ṣe Yorùbá Nation náà, Ọlọ́run ò ní jẹ́ àpẹ̀dí. Àwa tí a jẹ́ Yorùbá Nation ní ìlú Ìsẹ́yìn, àwa ni àwa tí à ń ṣe mítì lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe dúró. Ọ̀pọ̀lọpọ̀ wa, a ní àwọn a lot of challenges ní a ní àwọn ìpèníjà ní ìlú Ìsẹ́yìn bíbà yìí. So kọ́wá tó di wípé ń wọnú ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọ̀gá wa tó yẹ kí a ṣàdúrà fún, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ọbẹ̀ látòrí bàbá wa Professor Banji Akíntóyè. Ọlọ́run jẹ́ mi bàbá ní ogún.
Amina.
Bàbá wa Banji Akíntóyè, Ọlọ́run jẹ́ mi ogún. Á bàbá ń gbìyànjú o, bàbá ń gbìyànjú o. Tí ó bá ṣe pé bàbá kó bá kò sí bẹ́ẹ̀ pé bàbá ń bẹ láàrin wa ni, àbájáde dá wà lálẹ́, ó sì lè má ṣe sóore. Ṣùgbọ́n bàbá ní òun ò fẹ́ kí ìkànnì àwọn ọmọ wọn pẹ̀dí. Kò sí báyìí dá wà lálẹ́ tàbí lẹ́yìn tí ó jẹ̀ lẹ́nu wa.
Bẹ́ẹ̀ni.
Báyìí yóò kéèyàn ológun tó tọ́lọ́ bá ti kàkọ́lẹ̀ pé ìbọn ní ọ̀pá ìkọ̀sọ́nà tí ẹ fẹ́ gbé gbà.
Wọn wò ní ọ̀dà sí.
So tí wàhálà báyìí ṣẹlẹ̀, ẹ̀yin àgbàlagbà máa ń ní ìbẹ̀rẹ̀ ogun là máa ń rí, kò sẹ́ni tí ọmọ ibi ti ń lọ. Àwọn ọ̀dọ́ là máa ń fẹ́ kí kíní o tètè kó tètè kó tètè kó tètè ṣe. Àwọn àgbàlagbà wọn ò wájú, wọn wẹ̀yìn, wọn ò wọ àárín kí wọ́n tó fún wa ní ohun tá a fẹ́ lórí ìrìn àjò. So àbàbà professor, wọ́n lo làákàyè àgbàlagbà, wọ́n fi ń kó wa jẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ìyẹn ni ó jẹ́ kó tí ì dàrú. Àṣàdá fún bàbá ní Ọlọ́run jẹ́ mi wógún. Bàbá ṣe ṣe bá bí 87 years bá sì ro ọmọ èké sí wọn bí èpò ọmúrùn lẹ́nu ọgán. So nígbà bàbá jẹ lójú pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run fẹ́yìí tí wọ́n lò yìí, wọ́n bá lọ 150 sí. Èrò 250 ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí bàbá ó lọ 150, kí bàbá ó lọ 150 fẹ́yìí tí wọ́n lò yìí.
Ẹ máa sàṣẹ, ẹ máa sàṣẹ, ẹ máa sàṣẹ.
Tí bàbá professor tó bá ti lọ 150 fún ìtí wọ́n lò yìí, kọ́ bàbá tí wọ́n lọ.
Àwọn lò 300 years.
Àwọn máa yẹjú yòókù. So Ọlọ́run jẹ́ bàbá ogun fún wa. Lẹ́yìn ìgbà lọ́sẹ̀ òkun olórí oko bámbam Jàgàbá. Igbó. Igbó.
Iṣẹ́ ìtẹ̀síwájú.
Èmi mọ̀ yìí pé pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, kò sí ohun tí ó ṣe àlàyé. Gbogbo ohun tí ó bá ṣe dáadáa ni ó yà máa ṣe. Àbúrò ò ní ṣe. Bàbá Sunday Igboho, wọ́n bá wa láyọ̀ àtàláfíà. Ọlọ́run sì ní jọ́ pẹ́ mọ́. Èmi máa ń sọ̀rọ̀ kan wípé ìrìnàjò tí bàbá ń rìn lọ, ọkàn ó lè jọ ìrìnàjò ọmọ Ísírẹ́lì lójú wa, torí ìrìnàjò ọmọ Ísírẹ́lì wọn mọ bí wọ́n lọ, ṣùgbọ́n Ọlọ́run ti ṣètò dẹ̀ ti parí rẹ̀. Bàbá lè wà pẹ̀lú wa kí àbúrò ti ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n bí wọ́n ṣe wà ń bẹ̀ yẹn, oníhun tọ́lọ́run fi ṣe. A sì mọ̀ wípé Ọlọ́run tí ọ̀dà ọ̀dà lánàá, tí ọ̀dà ọ̀dà lónìí, títí ọ̀la náà yóò sì máa bá wọn ṣe náà ni. Gbogbo àwọn bàbá wa, bàbá Ajíkòbí, bàbá wa Emir tí wọ́n ń délé fáwọn bàbá Sunday Igboho, gbogbo àwọn bàbá wa King Yomi, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa tó wà lókè, gbogbo wọn lè la ṣàdúrà fún Ọlọ́run jẹ́ mi gbogbo ogun.
Àṣẹ.
Gbogbo ayé òtílẹ̀ Yorùbá ọba tí ọba dúró báyìí, àní fẹ́ nìkan fi ṣàwátì nù.
Àṣẹ.
Ọwọ́ wa tó ṣẹ́gun sí ní ọjọ́ ọbẹ̀ rẹ̀.
Àṣẹ.
Àwa tí a wà ní ìlú Ìsẹ́yìn, tí a jẹ́ ọmọ Yorùbá Nation nílùú Ìsẹ́yìn, àwa ni à ń ṣe meeting lọ́wọ́. Kí n dé tèrè náà.
À ń ṣe meeting lọ́wọ́ ní on the 2 oṣù kẹta 2022. So báyìí ṣe máa ṣe meeting tiwa náà rè.
Yorùbá ló ṣe.
So meeting wa táwa ń ṣe, ọ̀sẹ̀ọ̀sẹ̀ làwa ń ṣe, àdúgbà kankan. So àdé máa sọ fọ́pọ̀lọpọ̀ wa yìí pé olóṣèlú wọn máa ń expect yìí pé àwọn la fẹ́ kojú dá kọ̀ọ̀kan wá pẹ̀lú wọn. Fúlàní tó fẹ́ gbalẹ̀ tiwa, àwọn làwọn la fẹ́ ṣiṣẹ́ lórí pé tọ̀ bóun ò ṣe ní gba ilẹ̀ àwọn bàbá wa mú wọn lọ́wọ́. So olóṣèlú tó bá fẹ́ dìbò, kọ́nà dìbò wọn, ìrìnàjò wọn ọ̀kẹ́ wa gbẹ́mọ Yorùbá ni wọ́n. So ṣùgbọ́n olóṣèlú tó bá lóun fẹ́ attack wa, attack wa àrọ́dọ̀ wọn o. Olóṣèlú tó bá ní kọ́kọ́ lẹ̀ tá a tọ́ pẹ̀lú ògbọ́dọ̀ Ọlọ́run yóò jẹ yẹn rẹ̀ ń sùn. Tí wọ́n bá ti ń gbèrò pé àwọn fẹ́ hẹ̀ wá lórí ìrìn àjò tá à ń rìn, Ọlọ́run máa bá a bá tiwọn jẹ́. Tí wọ́n bá ti gbèrò lórí ìrìn àjò tá à ń rìn, báwọn fẹ́ hẹ̀ wá ní mọ̀jọ́ máa bá a bá tọmọ wọn jẹ́. Ète wọn lórí wa, Ọlọ́run máa bá wa dà wọn. Ṣùgbọ́n tí wọ́n bá fọwọ́ sọ ibi tọ́wọ́ gbé torí pa àdọ́dọ̀ wọn, táwọn náà sì dira wọn mú tó wọn ká ló kọ́ màláyà tàlàáfíà, káwá fi sílẹ̀, ká fi sílẹ̀, ká máa wọ́ bẹ. Àwa ń ṣiṣẹ́ lórí bí Yorùbá ṣe ó ṣe dúró tí a ṣe kó lóko ẹrú. Àwọn olóṣèlú àwọn iṣẹ́ lórí bí Yorùbá ìtẹ̀síwájú lóko ẹrú. Ọlọ́run sáà mọ̀ alábòsí wà láyé zero zọ́ọ̀lì mi ná ìlà àfàṣà. Ọlọ́run sọ̀rọ̀ pé tó alábòsí òní ló kú ní kẹ̀kẹ́ jòkó náà lọ.
Òfò ni. Ó ṣòfò ni.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìrìnàjò táyọ̀ làwọn pé a dé ilẹ̀ dé láyà tàlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a wà ní ìlú Ìṣẹ́yìn tá à ń ṣe Yorùbá Nation, apọ̀ kódà tún pọ̀ jù báyìí lọ. Àwọn èèyàn wa kọ̀ọ̀kan àárín wọn jáde láti lọ sí àwọn ìrìnàjò kan ni. So à ń fèsì àwọn a lot of challenges níbí báyìí. Àwọn challenges kan à ń fèsì ẹ̀ nípa ìrìnàjò tí à ń rìn. Àwọn challenges tá à ń fèsì, a nídìí ìrànlọ́wọ́ gan púpọ̀. So nígbà tí a bá tó báyìí, thirty over 300 lórí pàǹsẹ̀ physical meeting, àwọn over 300 lórí pàǹsẹ̀ physical meeting, àdè rírẹ̀ lọ́wọ́ látòkè. Àwọn tó wà ní diaspora ni, àwọn tó wà ní Nàìjíríà náà tó yẹ kí wọ́n rẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ó sì tẹ̀síwájú. Nísìn, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti ní káwọn máa gé ní grant lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní ìlú Ìsẹ́yìn. Ṣùgbọ́n bá a ṣe ń gé ní grant tó tí kú sẹ́ tí ó bá sí fún èèyàn, orí èèyàn ò ní yá.
Àwa tí a bá nídìí nọ́mbà coordinator Ìsẹ́yìn.
So ìdí nìyẹn tá a sọ pé tọ̀ gbogbo ọmọ Yorùbá
So coordinator ló ń sọ̀rọ̀ yẹn, nọ́mbà ẹ̀ dẹ̀ wà ní ibẹ̀.
Ògùn bí Ìsẹ́yìn ní center.
So aláǹfààní àti pé nọ́mbà coordinator.
Ìsẹ́yìn ní center gbogbo Òkè Ògùn. So àwa dẹ̀ lọ́wọ́ tẹ̀ ní ká pọ̀ jù lórí àwa tá à ń ṣe Yorùbá Nation lókè Ògùn mi báyìí. Ṣùgbọ́n àwọn Fúlàní nílùú Ìsẹ́yìn gan, ká má sọ tòkè Ògùn, Fúlàní tó wà ní báyìí gan, tá a bá ka ọ̀gẹ̀ wọn ò lè ní
Tí nǹkan kan bá wú wa lójú lórí ọ̀rọ̀ Ìsẹ́yìn bí, ká pé coordinator lórí 081 46178923, 081
Abúlé tí wọ́n ń gbé Àwọn wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, àwọn ọ̀dọ́ wa náà tí wọ́n ń dá oko nílẹ̀ yìí ní ìlú Ìsẹ́yìn báyìí, oko tí wọ́n ń dá, wọ́n lọ ya owó dá oko lówó lápò ni wọ́n ń yá. Fúlàní wọ́n dẹ̀ lọ sínú oko, wọ́n da ẹran sínú oko, wọ́n jẹ gbogbo yẹn pápátá. Níbo ni kí wọ́n ti sán? Èní nìní ẹlẹ́ẹ̀kejì, tó bá ń jẹ oko lọ́wọ́, tí ọmọ Yorùbá bá débẹ̀ yìí pé tọ̀ ẹ dáná kó nu oko, wọ́n á fa idà yọ, àdá, wọ́n á fẹ́ sa ènìyàn, kódà wọ́n á attempt àti sa. Tí a bá tá a gbẹtọ̀ ká sàṣà láti gbèjà ara wa, wọ́n tún yọ̀bọ sí wa. Ibi tá a ṣe ní ìdìrẹ́ lọ́wọ́ nìyẹn o. Nígbà Fúlàní bá yọ̀bọ sí Yorùbá, ṣé àwọn máa lè òkúta mọ́ wọn ni?
Ẹni ó gbé lọ́wọ́ pẹ̀lú ẹni ó gbókò lọ́wọ́.
So pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, àwọn mọ̀ yìí pé ilẹ̀ Yorùbá yóò dúró láìpẹ́ láì jìnnà o. Ṣùgbọ́n àwọn tí ń ṣe tí wọ́n ń ṣe Yorùbá, ẹja rìn wọ́n lọ́wọ́. Àwọn èèyàn dúró tán níbí báyìí láti dúró fún ọmọ Yorùbá pátápátá, ṣùgbọ́n kò sílẹ̀ lọ́wọ́. Ìrìn àjò táwa sì ń rìn níbí báyìí, ìrìn àjò tó lágbára ni tí ètò ìta lè máa sọ lórí afẹ́fẹ́. So fún di eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà, ìhun tí dùn wá lọ́kàn, wọ́n sọ síta. So kí gbogbo ayé kí wọ́n bá wa gbọ́. À ń fèsì nǹkan tí ó lágbára ju ẹ̀mí wa lọ nílùú Ìsẹ́yìn. Fúlàní bí wọ́n ṣe ń dà wá láàmú tó, tàbá sọ fáwọn agbófinró, ẹ̀yìn wọn náà wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ mọ̀ pé ìjọba Nàìjíríà ṣe rí nìyẹn. Fúlàní ló wà lórí ìjọba lókè, àṣẹ tó bá dẹ̀ fún wọn náà wọ́n tẹ̀lé. So àwọn olórí wa nùlù tàjọ wa nùlù, bàbá ní Fúlàní sa ẹnìkan ọ̀hẹ́ nìkan lè mọ̀ instead kí wọ́n dúró lórí case yẹn, kí wọ́n kún wa ìdájọ́ òtítọ́, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Kò yé wa, kò sí ohun tí fi ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So abẹ gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá tọ́lọ́ ń bù sí lápò. So ìrìnàjò tá a rìn tí a fi gbára wa kalẹ̀, òun kálukú náà mọ̀ ẹ̀ mọ̀ ohun tá a nídìí.
Nínú ìrìnàjò ta nídìí machine tá a fi ṣe awareness gan, machine ara wa ni. Ẹnì kò fún wa machine nínú Ìsẹ́yìn, àbí wọ́n fún wa rí? Ẹnì kí o sì gbówó fún wa rí nínú Ìsẹ́yìn pé tọ̀ ẹgbàá 100,000 ní olóyè ìtẹ̀sí Yorùbá Nation nísẹ́yìn o. Àwa ara wa rẹ̀ là ń dáwọ́ tá a fẹ́ lọ síbi rally tán tá a máa ń ṣe káàkiri. Bóyá a fẹ́ lọ sí awareness ní àrọ́kọ káàkiri, àwa rẹ̀ là á dáwọ́ fúnra wa tá a ra epo sínú ọ̀kadà. So àwa rẹ̀ là á dáwọ́ fúnra wa tá a ra epo sínú ọ̀kadà tá a bá fẹ́ lọ sí awareness. So yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn ọ̀kẹ́ mẹ́tọ́ yẹ wípé wọn ò lè jà, wọn ò lè gbókè sàpẹ́tọ̀, àwa ni à ń ṣe Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn yẹn ó yẹ kí wọ́n lè fowó support àwọn tí ń ṣe. Ó lè fi ohun tó bá ní tí wọ́n fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, kó lè fi ràn wọ́n lọ́wọ́. Kò sẹ́ni tó ní ta àdá machine Yorùbá Nation ní nísẹ́yìn pé tọ̀ machine tá a máa lò ní o, tá a bá fẹ́ lọ sí awareness o. Kò sí machine, kò sí mọ́tò. Machine ara wa náà là á lò, tó bá bàjẹ́, ara wa náà là á dáwó tí a lọ fi tún ṣe, ara wa náà là á dáwó tá a fi repo sí machine. Kò sẹ́ni tó lọ́wọ́ lọ́wọ́ nínú wa. So àgbẹ̀ ni wa, àwọn oníṣẹ́ ọwọ́ náà ń bẹ́nu wa, àwọn tí ó wà rẹ̀ wá lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, a fẹ́ kí Yorùbá Nation parun nílùú Ìsẹ́yìn torí àwọn yẹn ti dúró tán. Ṣùgbọ́n tí ohun tí wọ́n fi ṣe Yorùbá Nation tí wọ́n bá rí, wọ́n kálukọ́ fẹ́ padà máa yẹ̀yìn. Lápèjúwe sí, a ní pé à ń ṣe awareness lọ, à ń ṣe awareness láàrin 3 days, láàrin 4 days, láàrin 4 days. So ẹni tí ó tó kò lé sí tó fi ìyàwó àtọmọ lé, kí ìyàwó àtọmọ rẹ̀ ó máa jẹ. À ń ṣe mí lọ lọ́jọ́ kan, màmá mi kan àbáyé, màmá mi kan sọ̀rọ̀ àbí bàbá tiẹ̀ ni. So níbi àjẹta, à ń ṣe mí pẹ̀lú àwọn èèyàn wa kan lọ́jà, àwọn ọ̀gá wa. Wọ́n bá sọ wípé màmá yẹn sọ wípé àwọn tí ń ṣe Yorùbá Nation tí wọ́n ń rin ìrìn àjò wípé bóyá wọ́n lọ sí awareness, wọ́n ṣe awareness lọ, ẹlòmíì lè lo ọ̀sẹ̀ 2 kó tó dé, wọ́n lọ àròkọ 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 kítọ̀ Yorùbá Nation kan ń bẹ̀ ọ̀kan kan. So wọ́n ń jẹ́ òye wa wípé àwọn yẹn ṣé lẹ́yìn yìí pé ó yẹ kíyàwó wọn kó láàkì wípé òun ò wà pẹ̀lú wọn wípé látara ìbáraẹniṣe lásán, kò yẹ kí wọ́n láàkì wípé àlówó lọ́wọ́, àrùn jẹjẹ àwọn ìyàwó àwọn ènìyàn. Bẹ́ẹ̀ sì ni ìrìnàjò táwa ń sẹ́yìn tá à ń rí, àwọn ìrìnàjò tó lágbára ni. A lọ nugbó lárò àwọn bàbá wa, a ṣe awareness fún wọn, a lọ àwọn olùtó súnmọ́ wa, a ṣe awareness fún wọn. Ara wa náà là ń dáwọ́ jọ láàrin ara wa. Ẹni tó bá lóun fún wa lówó rí, kọjá ìta, kọjá ìsọdí sẹ́mi àkọ́ wa sọ. So fún di eléyìí, àwa tá a jẹ́ ọmọ sẹ́yìn tá a wà ní diaspora náà, ká máa gbọ́. So ìlú wa làwọn kẹ́ dúró fún pé kò ní bàjẹ́ yìí. Gbogbo àwọn ọmọ òkè ògùn tó wà ní diaspora kan máa gbọ́, ìlú wa làwọn kẹ́ dúró fún pé kò ní bàjẹ́ yìí. Àwọn fi ẹ̀mí àti ara wọn lẹ̀ ni wọ́n ní ẹ̀wọ̀n lọ́mọ. Bó ní kiri yóò ṣe ní kò ṣe ní wó mi tá a bá dé yìí tó ló ti ń rí àwọn èèyàn wa. So promise là ń gbọ́, àárí ìkankan lórí rẹ̀. So I need the machine bá a ti ẹ̀ tí ì rí mọ́tò, I need the machine táwọn àfi ṣe awareness káàkiri. I need the machine táwọn àfi ṣe awareness káàkiri táwọn àti rí mọ́tò. I need the walkie talkie, ẹ̀yìn rédíò walkie talkie, I need ẹ̀ communicate pẹ̀lú ra wa.
Nọ́mbà Coordinator ni ó wà ní.
So Ẹ dákun torí Ọlọ́run, a fi àsìkò yìí sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ ọmọ Yorùbá nílé lóko lókè òkun, so láti bá wa dá sí ìrìn àjò Yorùbá nísẹ̀yìn, kí Ọlọ́run má jẹ́ kí ìyà tí ń jẹ wá ẹ̀kọ́ jẹ wá gbé. Fúlàní ti kọ́ńkà pátápátá nílùú Ìsẹ́yìn o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. So àwọn èèyàn mi náà wọ́n máa sọ àwọn ẹ̀hónú wa lórí ọ̀rọ̀ yẹn. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ sí, so kọ́ máa bọ́ síwájú báyìí, kọ́ máa sọ̀rọ̀ níbi bánà yẹn.
A máa pín ní nọ́mbà coordinator nísìn, so àwa tí a bá ní one or two things.
Yorùbá lè sọ. Yorùbá lè sọ. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulilayi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulilayi.
Ah, Ọlọ́run ní já jìyà yìí gbé o. Gbogbo àwa tá à ń ṣe Yorùbá lè sìn, Ọlọ́run ní já jìyà yìí gbé o. Ihun tí ń ṣe wá ní ìlú Ìsẹ́yìn iná ni pé a dúró tán láti gba ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n àlówó, àlọ́kọ̀, àní ẹnìtì ní ẹni tí ń fún wa ní nǹkan. Àwa fúnra ara wa là ń fọ́nṣọ ara wa, ṣùgbọ́n àwọn Fúlàní ti di kìnìún sínú gbòòrò. Wọ́n di kìnìún sínú igbó, wọ́n di kìnìún sínú gbòòrò. Tí wọ́n bá pa wá tán, tí wọ́n bá dẹ́dọ̀ àwọn ìjọba, àwọn ìjọba tún tì wá mọ́lé lérí pé Fúlàní pa ẹni wa. Ìyáálé afọ́fúrá Fúlàní lọ́lọ́ sápá Nílùú Sẹ́yìn bí yìí.
nílùú Ìsẹ́yìn bí.
Nígbà wọn pa á tán, nígbà tá a dé police station, àwọn Fúlàní sọ fún wa pé ọmọ àwọn ya wèrèwèrè ni. Kí ni wọ́n gbọ́ ń wèrèwèrè? Wọ́n lọ ya wèrè. Nígbà tó ya wèrè, kí ló dé tí òfin bẹ́ màálù? Bàbá àti ẹ̀ ń bẹ́ ń bẹ́ kò pa ọwọ́ amúya oníyà ọ̀sà apasóko.
Wọ́n ní àwọn Fúlàní ló ya wèrèwèrè ni. Tó lẹ́yìn ìgbà náà ní Fúlàní tó pa bàbá wa kan níbẹ̀ ní ọ̀nà Abuké, wọ́n sá pa. Nígbà tí a tún débẹ̀ náà, àwọn nígbà tí wọ́n paradà, ẹni tí ẹni tó lọ́ọ́ fẹjọ́ sùn, òun ni wọ́n tó dì ní akọ́ọ̀bù lọ́wọ́. Àbálọ àbábọ̀ rẹ̀, wọ́n ní bí wọ́n bá gbowó, bí wọ́n bá ṣe kíní, bí wọ́n bá ṣe gbá owó ni wọ́n máa fi ń pẹ̀sì àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọlọ́pàá àti àwọn èèyàn wa tí wọ́n jẹ́ àwọn agbófin, àwọn olóyè wa. Tí wọ́n bá ti gbowó fún wọn, ẹnu wọn ò ní tọrọ mọ́. Tí wọ́n bá ti gbowó fún wọn, tí kẹ́sì kan bá ti dé, tí tẹ́lẹ̀ tí ń pè tẹ́ bòròró kan bá ti pa ọmọ wọn, àwọn ò fi gbowó ni. Wọn ò ní fi bòròró ní kí wọ́n gbá ó sì ṣe kò sì ṣe o lọ́dọ̀ àwọn ìjọba wa àti lọ́dọ̀ àwọn olóyè wa, kò sì ṣe. Wọ́n fi ń gbowó ni. Wọ́n lè bí bọ́rọ̀ mi bá délẹ̀, wọ́n lè pé àwọn ti fún wọn ní kíní kan, wọn ò sì gbọ́dọ̀ bá sọ̀rọ̀ ẹnu wọn. So àwa tí wọ́n bá mú, àwa náà ni wọ́n ń pa, àwa náà ni wọ́n sì ń tún gba owó lọ́wọ́ wa. Àwọn bàbá wa kan, wọ́n pa á sóko ń gbọ́ òtílí, wọ́n sì gbé irin tútù sí lẹ́gbẹ̀ẹ́, wọ́n bá yìnbọn sí láti dì. Nígbà tí bàbá ní nígbà tí tó di lálẹ́ tí wọn ò rí wọn, ah, bàbá yìí pẹ́ báyìí lóko, bàbá yìí pẹ́ báyìí lóko. Nígbà tí wọ́n ó débẹ̀, wọ́n bá bàbá nínú ẹ̀jẹ̀ tí ń yí. Ah, bàbá ní kò sẹ́nìkan tó pa wọn o, bòròró ló pa wọn o. So ó sì wí tán, ó dákẹ́. Ṣùgbọ́n gbèsè tá a gbé, gbogbo gbèsè tá a gbé, ọjà sí pàbó ńgbà tá a dọ́dọ̀ àwọn olóyè wa, ńgbà tá a dọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wọn kọ́ ti gbogbo wọn mọ́lé. Gbogbo owó tí wọ́n ná, tá à ń ná lọ, tá à ń ná bọ̀ ní oko ni, wàláyà wa la da ẹni yẹn kí o fún wa lówó. Wọ́n tún wá ń gbowó lórí wa ni. Àwọn ìjọba wa àtàwọn ọlọ́pàá àtàwọn olóyè wa, gbogbo àwọn olóyè wa tí ń bẹ́ sẹ́yìn ẹ̀yìn, ọ̀rẹ́ ọ̀tá àwa ọmọ ìlú ni, ọ̀tá àwọn ọmọ ìlú ni, ọ̀rẹ́ àwọn Fúlàní náà ni. Tí ẹ bá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ní nísìn, ẹ pé kí wọ́n má nẹ́jà wọn. Tí wọ́n bá nẹ́jà wọn lónìí, tí wọ́n nẹ́jà wọn ní ẹ̀yìn jímọ̀ mẹ́ta papọ̀, ẹ rí i pé àwọn olóyè wọn máa sá káàkiri ni, wọ́n máa sá káàkiri nítorí wọ́n kí ni wọ́n ń gba owó lórí wa níbi ọjà wọn ni. Ó di dandan tí wọ́n bá parí ẹ̀yìn ọjà kan lónìí, wọ́n lọ fún wọn lówó. Wọ́n bá parí ọjà kan lónìí, wọ́n lọ fún wọn lówó. Ó níye tí wọ́n fún wọn. Ṣùgbọ́n a ní ìdí ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó jẹ́ Yorùbá gidi. A ní ìdí ìrànlọ́wọ́ yín. A ní ìdí masínì, a ní ìdí ọkọ̀, a sì ní ìdí owó, a ní ìdí gbogbo àwọn nǹkan téèyàn lè máa ọ̀rọ̀ ẹnu gan ẹ lè máa fi ràn wá lọ́wọ́ àtàwọn èèyàn. A ní ìdí àwọn èèyàn. Ṣùgbọ́n bí kìnìún yìí ṣe ń lọ, ẹ dákun, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí wa, ẹ má jẹ́ ó bàjẹ́ lórí wa. Èmi dá ẹnu dúró báyìí.
Yorùbá Nation. Yorùbá Nation. Igbó. Igbó. Ọ̀rọ̀ tèmi lórí ọmọ Odùduwà ni ó fẹ́ dálé lórí. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́. Akí akitiyan ní ilẹ̀ Ìṣẹ́yìn ní àwà Ìṣẹ́yìn local government. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá Nation tó yẹ pé àríwú tí ó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní àti Bòròró lágbègbè wa tá a kì í dìde sí. Ṣùgbọ́n ìtẹ́ jẹ́ akẹgbẹ́ wa, kò ń ṣe Sunday Igboho nìkan ló lè gba kínní yìí. Sunday Igboho nìkan ò lè gbà á. Ẹ má wò pé ẹ jẹ́ káyé, ẹ má jẹ́ ajé kó rẹ̀ wá. Gbogbo wa lójọ kan tá a bá ti jọ ń sọ èdè yìí lẹ́nu pé Yorùbá jọ ni wá, tá a mọ̀ pé Yorùbá là ń sọ, ó jọ kẹ́ gbogbo wa ní. Ẹ jẹ́ ká fi nǹkan kan ranra wa lọ́wọ́. Àwa tá à ń dìde yìí, àwa náà ń sùn láti jẹun, láti bọ́yàwó bébí bára ni. Adẹ̀ tún run párùnsẹ̀ sí àti máa fi gbìyànjú sáwọn ọmọ ìyá wa tó ń ṣe léṣe ní àwọn ìgbèríko káàkiri. Ẹ àwọn nǹkan yẹn la fẹ́ kí ẹ jẹ́ kẹ́ bá wa rò. Bóyá ẹ̀yin tẹ́ ń bẹ lókè òkun ni, ẹ̀yin tẹ́ ń bẹ lẹ́yìn odi ni, tẹ́ fi lè sọ èdè yìí, ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́ ní orí rẹ̀. Tá bá sọ pé kú eléyìí ò ní pa wá, kò sí gbà ó, kò sí bá ṣe fẹ́ sá tó ikú yẹn náà ó padà dé ni. Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Ẹ rí tá bá wo gbogbo àgbègbè wa ń sìn, Fúlàní ti surround ẹ̀. Tó bá dẹ̀ ní challenges níbì kan, kò sí pé nìkan fún wa ń salary, kò sí pé nìkan fún wa lówó oṣù, àdẹ̀ ń yọjú síbẹ̀. Àwọn nǹkan adẹ̀ nídìí àwọn material tó lè ràn wá lọ́wọ́. A nídìí material gan tó lè ràn wá lọ́wọ́. Ẹ wò iná ń sìn, tán bá pè wá, bóyá ká sọ pé wọ́n sá pè wá lẹ́ ní àrọ́kọ, kò sí ní ta fẹ́ fi sponsor ara wa. Tẹ́ bá fún wa mú tó wa àkọ̀nà, kò nídìí pé kẹsẹ̀ fún wa lówó.
Ẹ kò ní kẹsẹ̀ fún wa ní tí ó di owó bẹ́ẹ̀ gbé ń ta nídìí yẹn wá fún wa. Ẹ wo bá ṣe pọ̀ náà. Èmi ò rí ibi tó ti ń ṣe Yorùbá Nation for now tí wọ́n sì pọ̀ tó wa báyìí. Ẹ jẹ́ kí fídíò yẹn gbé gbogbo wa. Èmi ò rí ibi tí wọ́n ti ń ṣe for now báyìí tó sì pọ̀ tó wa nílùú Ìṣẹ́yìn yìí. Ẹ assist wa náà, ẹ ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Kò sígbà tẹ pè wá tá a jáde, torí tá a bá ń wò pé kò kàn wá, àwọn ọmọ táwa náà tún ń bí ńkọ́? Àwa náà ń bímọ, à ń bímọ for now. Adẹ̀fẹ́ káwọn ọmọ yóò jẹ́yàn táwọn ọba tiẹ̀ ní lọ fà bẹ̀, káwọn ọmọ yóò tún wá jìyà mọ́. Torí ẹ̀ la fi ráwọn tó jáde láti ràn wá lọ́wọ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi ọwọ́ sẹ́rán sùn. Ẹni tó bá ní one or two things láti fi assist wa, kí yàyọ́ má máa jẹ wá gbé o. Wọ́n ti ń pa wá lẹ́yìn kọ̀ọ̀kan, wọ́n ti ń dí wa kú ọ. Igbó.
Òòṣà.
Ilẹ̀ Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ọ̀yọ̀yọ̀yọ̀.
Igbó. Òòṣà. Igbó. Ní bàjẹ́ o, Ọlọ́run ò sì ní jẹ́ ó bàjẹ́. Èmi dúró fún ọmọ Yorùbá ní ìlú Ìṣẹ́yìn. Gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ìṣẹ́yìn wa yìí, a fẹ́ lórí ọ̀rọ̀ àwọn bòròró. So àwọn ọmọ ìyá wa tí jàǹbá ṣe lọ́dọ̀ àwọn Fúlàní, wọ́n jẹ́ ọ̀kan nínú ara àwọn tó lọ́ọ́ ṣe security ní ilé Ìgbòho. Wọ́n dé láti bẹ̀, bí ọjọ́ kejì rẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sí wọn. Wọ́n sá wọn nísàkúsà. Tí ì bá ṣe pé Ọlọ́run nífẹ̀ẹ́ wọn, wọn ò bá pa wọn. But wọ́n lọ síbẹ̀, kò sí nǹkan tó ń fẹ́ fi defend ara wọn níbẹ̀. Bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo àwọn Fúlàní tí wọ́n wà ń bẹ, kò sẹ́ni tí ò ní instrument lọ́wọ́ nú wọn. Káfí eléyẹn síbẹ̀. Àwọn tó jẹ́ àwọn bàbá wa, wọ́n yìnbọn sí wọn ń tan. Kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí, torí tá a bá ní ká gbégbèsè, àwọn tó jẹ́ àwọn olórí wa, àwọn ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ àlẹ́nu wọ́n ní wọ́n máa wá kó wa ká gbólé kiri torí ipa lówó. Gbogbo nǹkan tá à ń ṣe báyìí, kò sí supporter fún wa. A sì dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. À ń lọ sọ́ní oko, Fúlàní ńlé wa kí ń yọ̀bọ̀n sí wa, ń yọ̀ àdá sí wa. A ní nǹkan tá a fẹ́ fi defend ara wa, a sì láǹ ṣe Yorùbá. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọmọ bíbí Odùduwà, ẹ support ọ̀gá wa yìí nìkan ò lè dá ṣe. Àwa yìí tá a support ẹ̀ náà nìyí. Tá a bá sì support ẹ̀, nǹkan tá a fẹ́, gbogbo wa yìí ní sí kọ̀sẹ̀ tí ń jà sí pé bóyá agbalẹ̀ Yorùbá, mo fẹ́ di gómìnà, mo fẹ́ di president, but ìyà yìí ó ti tó. Ká kúrò nínú oko ìyà yìí, ká kúrò ń bẹ́ẹ̀, káwa ní òdá wa lórílẹ̀‐èdè wa. Gbogbo ohun tá à ń fẹ́ yóò tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́run ò ní dà wá láàmú o, Ọlọ́run ò ní dà wá láàmú. Ẹ jẹ́ á support o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà lókè òkun, ẹ̀yin tẹ wà ní ibi tí kíbi tẹ bá wà, ẹ help wa, ẹ ṣàánú wa. Ìyà ń jẹ wá lókè ògùn, ìyà ń jẹ wá nílùú Ìṣẹ́yìn, ìyà ń jẹ wá. Ìyà ń jẹ wá. Bí wọ́n ṣe ń pa àwọn bàbá wa ni wọ́n ń pa àwọn ẹ̀gbọ́n wa, àwọn family wa wọ́n ń pa wá. A sì la support, àní ààrẹ tó lè help wa. Kí ló dé? Àlówó, àní mọ́tò. Ẹ́ tá a bá fẹ́ ṣe awareness lọ síbì kan nísìnyí, a sì máa dáwó epo, ẹni tó ní ₦10, ẹni tó ní ₦20. Kò sẹ́ni tó fún ìyàwó rẹ̀ lówó oúnjẹ, á là ń ṣe awareness lọ. Mímọ iṣẹ́ ìbá bàjẹ́, bí wọ́n bá tiẹ̀ dé òun náà, tó bá di woro sí woro, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lé wa kiri, kí la fẹ́ fi defend ara wa? Ẹ help wa o. Ọlọ́run ò ní dalẹ̀ Yorùbá láàmú o. Subhana rabbika.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Orílẹ̀-èdè Yorùbá.
Ní kíákíá.
Ìgbòho.
Òòṣà.
Ìgbòho. A kí gbogbo wa o. Àwa tá a jẹ́ ọmọ bíbí Ìṣẹ́yìn, tá a sì jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá.
Ọmọlúwàbí Ìṣẹ́yìn.
Ẹ o, Ọlọ́run ò ní bà tiwa jẹ́. Gbogbo ohun táwọn èèyàn ti ń sọ látàárọ̀, mò ń sọ fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lónìí pé ìyà ń jẹ wá nísẹ́yìn, ìyà sì ń jẹ wá, ìyà tí ń jẹ wá àjẹgbé ni. Ha, ìyà tá kí wọ́n bá sọ̀rọ̀ nípa ìyà àjẹmọ́mi sí nílùú Ìṣẹ́yìn, bó ṣe rí nìyẹn o. Ẹ wò ó bá ṣe pọ̀ tó, a dìde tán, kò sírànlọ́wọ́ fún wa ni. Níbi tá à ń lọ nìyẹn. A dìde tán, a jù báyìí lọ, a multiply eléyìí by 10. Níbi tá a dúró sí báyìí, àwa tá a wà níbàyìí ní ìtẹ́ bá kà wá, a lé 100. Àwọn tí ò tún sí bíbáyìí gan, we more than 300 tá a dúró tán nísẹ́yìn fún orílẹ̀-èdè Yorùbá. Ìyà ń jẹ wá fa. Ẹ sì gbàgbé
Àwa ìjọ mo ti ní voters card látọdún wo? Mo ní voters card nítorí kí n ba lè fi rí báǹkì gbà. Níjọ́ mo ti dìbò ká tó wá sọ yí pé ìbò tá à ń fèsì yìí, ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ gbogbo ọmọ Yorùbá, ohun táwa nídìí nílùú Ìṣẹ́yìn ẹ òun nìrànlọ́wọ́, torí a ti fún òróró ara wa. Ẹ wà àtìgbà tí kinní yẹn ti bẹ̀rẹ̀ náà, ẹ bá ṣe ń wo nísìnyí, ó ti fẹ́ tó oṣù 7 8 náà. Láti ìgbà yẹn, ẹ à ń lọ rally kan ni, à ń lọ gbá kan ni, òróró ara wa là ń fún. Ó everybody wa kò ráyè lọ bí iṣẹ́ mọ́. Síbẹ̀síbẹ̀ náà, a sì tún ṣe kíni, a tún fún òróró wa, oní 1,000, oní 2,000, oní 5,000. Ẹlòmíì ò fún ìyàwó àtọmọ ẹ̀ lówó jẹnulé. Tàbá ti gbọ́ pé a níbì kan tá à ń lọ, a ní ṣíṣe kan tá a fẹ́ lọ, a fẹ́ lọ rally ni, a fẹ́ ṣe awareness ni, fúnra wa náà látún create owó látún ṣe. Ó dẹ̀ ti ń lọ bíi pé ó ti ń fún wa lọ́rùn. Ọmọ Yorùbá, ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwa tá a lè jáde, so wọ́n ti jẹ́ ó yé wa yí pé gbogbo wa náà kọ́ láfi jáde láfi kọ́ sójú ogun. Ààrẹ ní tí ó fọ̀rọ̀ ẹni rẹ̀ wá lọ́wọ́, ààrẹ ní tí ó fi nǹkan mìíràn rẹ̀ wá lọ́wọ́. So àwọn kan ń bẹ nísìnyí wọn ò lè jáde rárá, ṣùgbọ́n tó nílẹ̀ yìí àti diaspora àti ní gbogbo ibi tọ́mọ Yorùbá wà tó jẹ́ ọmọ akọ Yorùbá tí ò kí ń ṣe ọmọ àlè.
Bá fẹ́ get nọ́mbà coordinator, ẹ pè wọ́n sórí 08146178923. Nọ́mbà coordinator Ìsẹ́yìn, 08146178923. Kẹ́ pè wọ́n sórí nọ́mbà coordinator Ìsẹ́yìn, 08146178923.
Yorùbá nation. Ìgbòho. Ìgbòho. Bó ṣe jẹ́ nìyẹn, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. A fi àsìkò yìí kí gbogbo àwa tí a wà ń bí yìí. A dẹ̀ fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ ní òkè òkun káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ lórí ilẹ̀ Sẹ́yìn. Ẹnikẹ́ni tó bá ní ẹbí nílùú Sẹ́yìn tó bá ń talẹ̀ fún àwọn Bòròró àti Fúlàní, ẹ dákun, ẹ bá wa kí wọ́n lọ. Ó tó gẹ́, ó tó gẹ́. Wọ́n ti dò yí wa káàkiri gbogbo ìlú Sẹ́yìn o. Gbogbo ibikíbi làwọn Fúlàní ti ralẹ̀. Wọ́n ń pe àdúgbò kan ní Àlàkí, ilẹ̀ 300 acre ni wọ́n rà ń bẹ̀. Wọn ò wá dúró mọ́ bẹ́ẹ̀ o. Kò síbi tí Fúlàní àti Bòròró ti ralẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Sẹ́yìn bíbà yìí àbí ní òkè Ògùn. Ẹ dákun, ẹ bá gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní àgbáńlá ayé tá a jẹ́ Yorùbá tá à ń sọ èdè kan náà, ẹ dákun, ẹ bá wa bá gbogbo àwọn family tí wọ́n máa ń bẹ ní Ìsẹ́yìn tí wọ́n bá ń talẹ̀ fáwọn Bòròró àbí Fúlàní, ẹ dákun, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, nítorí àwọn náà ń kógun jà wá o. Àwọn náà ń kógun jà wá rẹ̀ lágbára kankan. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, àdélẹ̀ lérí o.
Tó bá fẹ́ get nọ́mbà coordinator Ìsẹ́yìn, 0814617
Yorùbá nation.
8923.
Yorùbá nation. Ọmọ ẹ̀dá kan torí Ọlọ́run. Mi ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo kí gbogbo àwa ẹ̀yin èèyàn mi nílùú Sẹ́yìn. Mo kí gbogbo wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn oníkàtà ń sá fún. A lè nídìí Ìsẹ́yìn tí ò sí wọn bẹ̀. Wíwá tí mo wá, wíwá pé kí n lo ọjọ́ kan, mo dẹ̀ ń sọ fẹ́yìn pé mi wá sẹ́yìn níwà pé bí amójọ́mọ̀ sẹ́yìn. Mo wá níwà pé ṣéyàn ni wọ́n yìnbọn fún ní ìtàn báyìí, ṣéyàn ni wọ́n lù báyìí. So mo dẹ̀ àwọn lè jẹ́rìí sí family house wa. Ẹ̀kan mo ṣe yọjú síbẹ̀ ẹ̀kan tí mi ń dẹ̀ lo one hour ń bẹ̀. So ẹ wá jọ tó yọ lọ, àwa kan àlìfìyàwó wa sílẹ̀ ńlé, fídíò kọ̀ la fi ń gbé kíyàwó ẹ̀dẹ̀ ilé lórí fóònù, kò dàbí kó rí ẹ wọ́n náà tó fẹ́ pass kìíní sí látòrí fóònù ni, so kò possible. Alẹ́ bílé àti gbogbo ẹ̀ ńlé. So àwa ń fi life tiwa sílẹ̀ ni, àwọn náà ń fi life tiwọn sílẹ̀ ni. Ojú yìí tí ó ti ń look somehow. A jọ lọ síbi tí àwọn Fúlàní ti jẹ kó yẹn, mo ní ṣáà ìdẹ́sùn pé ibi tá à ń lọ yìí kò ń ṣe àlùkìyámọ̀. Wọ́n ní ìlú ṣì wà ń bẹ̀. Bàtà máa débẹ̀, Ọlọ́run, kódà ọ̀kadà méjì kọ́lé kó tán ní ọ̀nà wà látàlá. So ẹ̀fọ́ Ọlọ́run gbà mí. So àwọn àbí ń gbìyànjú o, tẹnu kọ́ o, tètè bọ̀lì kọ́ o. Àwọn àṣẹyìn ń gbìyànjú. Ìgbà tí mo wá, tó bá lè yàn fọ́, mo fọ́ pátápátá. Tó ẹ wo nínú àwọn bàbá wa, ẹ wo bàbá 70 plus, 70 plus. So ẹ wo Gbẹ́ngà Adébóyè, ó ṣe bẹ́ẹ̀ de 80 years lẹ́nìí. Wàá wíwá kí o.
Ẹni tó bí Adébóyè ló bí àwọn bàbá yìí o. Kò jábọ̀ òun kò èèyàn kò jábọ̀ tó o bá ti gbójú ajáde, wọ́n máa fọ̀bẹ ọ̀bẹ gbé jáde. Bí ó ṣàmà jáde látara ni. So èèyàn kò wá lè máa gbádùn káwọn bàbá tiwa máa jẹ̀yà. Kò ń ṣèṣẹ́yìn nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni. Bàbá tí wọ́n yìnbọn yẹn ò ríran, so ó jẹ́ ìbànújẹ́ ọkàn yẹn tí ò ríran tó tún yìnbọn. Wọ́n dẹ̀ ń sọ pé bàbá yẹn tó ń lu aago ọba ni, tó túmọ̀ sí pé àní àwọn olórí aṣàgbákò àwọn olórí. Iṣẹ́ bẹ́ẹ̀ ní Nàìjíríà ni aṣàgbákò àfà. Àwọn àfà tó ń lídìí wa, alágbàkò ni wọ́n. Àwọn pásítọ̀ tó ń lídìí wa, alágbàkò ni wọ́n, because pásítọ̀ àtàfò fẹ́ jẹ́ kí Yorùbá nation come to two. Wọ́n ti mọ̀ pé tí Yorùbá nation bá wá, ìdẹ̀kùn máa bára àlù. Tí ìdẹ̀kùn bá dẹ̀ ti bára àlù, chọ́ọ̀ṣì ò ní kún mọ́. Ẹni tó rí ẹ bá pé kò ní máa lọ church láàárọ̀ Monday. Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ kò ní máa lọ church láàárọ̀ Monday. Mùsùlùmí láwọn ló tó kírun ìrun wákàtí 5. Church ti kọjá wákàtí 5 nísìnyí. So kí ló fà? Wọn ò níṣẹ́. Tó bá níṣẹ́ tó fẹ́ lọ Monday tó nǹkan máa sáàkì ẹ̀, ò ní lọ church náà. So ìlú ò da ló jẹ́ kí àsátò máa kún, kí church máa kún. So ló fà táwọn afọ òfin support wa. Àwa atájọ́mọ̀jọ́ ní ká jẹ́ kó rí wa pé ká mọ ibi tá à ń lọ. Mo dẹ̀ ní comment táwọn èèyàn comment kí Yorùbá nation tó gbilẹ̀ báyìí làárà sẹ́yìn ti mí ní ṣínà pé àlọ́ ló lọ yẹn. Ẹ gbàgbé pé sẹ́yìn fẹ́ dìbò Ìsẹ́yìn o, no election nísẹ́yìn. Ìsẹ́yìn ò lè dà. Tí ṣínà bá ń gbọ́, kó máa gbọ́.
No election.
No election.
Sọ mi yé, kò sí election ní báwọn bọ́ọ̀lù fi fẹ́ dìbò àtàǹgbàlagbà. So ẹ jọ ẹ ràn àwọn, kò sí nǹkan tí wọ́n need. Ẹ̀yin náà ò ní sìn ìgbà tí wọ́n lu bọ́dà wa yẹn, ẹ̀ ń tẹ́bí tí wọ́n lù lẹ̀ nílùú bàrà yẹn, nígbà tí wọ́n lù wọ́n, ká ní àwọn ẹgbẹ́ wọn ò súnmọ́ ko, wọ́n máa lu ẹni yẹn pa.
Àti
àwọn àánú àtàwọn oníṣẹ́ ọlọ́run tóun náà tún mú tí àwọn àánú gbogbo àwọn àjẹsára tóun náà ti tó pọ̀pá tó fi lu màálù, tó bá fi lu èèyàn á kú o.
Àwọn sàábí ànẹ́bì tó kó dání.
Ọ̀pá tó ti rẹ. So ẹjọ́ tó yọ Ọlọ́run, àwọn people yìí, àwa people yìí, not àwọn, I'm one of them. I need bóyá bíi walkie talkie tó lè rìn, tó yẹ kó tó bá ń lò bí ó máa dé Ọ̀yọ́. Ẹni tó bá ready, bóyá tó fẹ́ donate ẹ̀ fún wa or anything, ọmọ kan kébẹ̀ yẹn. Ẹjọ́ nọ́mbà coordinator sẹ́yìn tá a lè pè, coordinator tó wá sẹ́yìn òṣèré ẹ̀kọ́ bẹ́ẹ̀ tó jẹ́ tó fi ṣe olórí. Ẹ mọ̀ pé tó bá ti di pé coordinator ti di mẹ́ta nílùú sẹ́yìn, ẹ mọ̀ pé wọ́n ti pọ̀ kọjá ẹni tí coordinator kọ́ lè control nìyẹn. Ní wọ́n sọ pé ó dáa, mi lè wá kú. Ẹ̀yin náà tún jẹ coordinator kan ní ibi. So wọ́n pọ̀. Meeting lè emergency ni o, gbogbo alárí protest yẹn. Meeting lè emergency, Monday gangan ló máa ń ṣe. Tó bá ń wẹ̀ wá ká wọn mọ́. Ṣùgbọ́n tó bá ń wẹ̀ tó bá sá o, tó bá ń wẹ̀, tó bá ń wẹ̀ wá ká wọn mọ́.
Àgẹ́ ń bẹ́ lé o.
Monday ni wọ́n ṣe meeting. Ó jẹ́ lè bá ó lè wá àkọ́bẹ̀ wá bí àkọ́bẹ̀ wá bí.
Kó wá challenge wa.
Ọmọlúàbí ni wá. Tá a bá ṣe ọmọlúàbí ni, àwọn ẹbí wa tí wọ́n ṣá á ti bà nǹkan jẹ́. So ọmọlúàbí láàfin ṣe béèyàn ṣẹ̀ wá àátọ̀ ọ̀nà òfin lè máa gbé pé àwọn Yorùbá ní ṣe ọmọ ta ni wọ́n. Irọ́ náà ń pa, kò sọmọ ta nínú wa o. So ẹ jọ, a nídìí ọ̀kadà síyọ̀. Ẹsẹ̀ ẹ̀ ní ẹ má kọjá yẹ yín, ẹ ti jẹ́ kó fọ́lọ́kadà náà onímọ́tò à ó gba mọ́tò ẹni ní ọ̀dọ̀ lóye yẹn, mọ́tò 7 million ni. So ẹ jọ, a nídìí ọ̀kadà seriously, seriously, seriously. Nọ́mbà coordinator wa, òun la ti pín síbẹ̀ yẹn. A ti pín nọ́mbà coordinator síbẹ̀ bọ̀ fún àtà àbárí fún àtà àmọ́ pa fóònù dáadáa, 081, òun náà ní WhatsApp nọ́mbà wọn, òun náà ní direct nọ́mbà wọn fún àtà wà ní diaspora. Fún àwa tá wà ní diaspora, +2348146178923. Diaspora, àwa tá wà ń bẹ̀, káfí plus sí +2348146178923. Àwa tá wà ní Nàìjíríà, 08146178923, 08146178923. Kẹ́yìn kan fún wa ní àdúrà kí wọ́n bàbá náà sí.
Sallu ala nabi karim. Sallallahu alaihi wasallam. Alhamdulillah. Ìyá ṣe ìyá ní ṣetán. A máa ṣekùn ni. Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba láàrin òní kò ní pín lẹ́mìí o. Gbogbo ẹni ó lérò tó ní
Lérò dáadáa láti ran Yorùbá Nation lọ́wọ́ tó wà ní Ìsẹ́yìn pẹ̀lú ògùn Ọlọ́run, yóò máa rí ṣe, yóò máa rí ṣe. Ọlọ́run ò ní pín nípa ẹnìkan wọ́n lẹ́nìkan ẹnìkan sẹ́ndì owó kan sí wa láti ìlú òyìnbó. A ṣàdúrà fún ẹni yẹn o. Òkè òkè báyìí lọ́wọ́ rẹ̀ ó máa lọ. Agbára Ọlọ́run kò ní sì ṣe o. Ọjà rẹ̀ ò ní wálẹ̀. Ọlọ́lá ìlàhílàlá kámẹ́fíà tí kò lílà tí gálàbá tí fi àtàkì síra àwọn àsọ̀bìnrin náà. Gbogbo ọmọ Yorùbá Nation pátápátá ní tilé tó kó Nàìjíríà, Ọlọ́wọ́ bá aláà yóò kún wa lọ́wọ́. Ọlọ́wọ́ bá yóò kún wa lọ́wọ́. Ní tilé tó kó gbogbo àgbáyé pátápátá, Ọlọ́wọ́ kún wa lọ́wọ́ lórí wa. Ọlọ́wọ́ kún wa lọ́wọ́ lórí ìdáǹdè. Ọlọ́wọ́ wa wà pẹ̀lú wa. Àní sílẹ̀ tẹ̀, àní sílẹ̀ tẹ̀, àní sọ jẹjẹ, àní sọ mímú. Òkè òkè báyìí lọ́wọ́ wọ́n máa lọ. Òkè òkè báyìí lọ́wọ́ wọ́n máa lọ. Yóò ṣe rí nìyí tó títọ́ bá balẹ̀ ní padà ẹnu mọ́. Òkè gbà.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fi fún wa láti bẹ̀rẹ̀ ìpàdé yìí. Abẹ́ máa túká lọ́wọ́, Ọlọ́run má jẹ́ àtúká lékú lọ́wọ́, má jẹ́ àtúká lárùn lọ́wọ́. Ọ̀nà àgbàrí yẹ kó wà wọ́n náà má jẹ́ odi. Gbogbo àwọn tí wọ́n fún wa lọ́wọ́ láti ṣàṣeyọrí lórílẹ̀‐èdè Yorùbá Nation yìí, Ọlọ́run bá kó fún wọn lọ́wọ́. Gbogbo àwọn tá a ti wà ń bẹ̀ náà, ẹ̀yọ́ kú Ọlọ́run ní járe láàrin wa. Àfọ̀gá wa lé yín lọ́wọ́, ọ̀gá wa Sunday Igboho. Gbogbo àyè tó wà lónìí, Ọlọ́run bá wa yọ láyọ̀ àtàláfíà. Àwọn tá a wà lẹ́yìn rẹ̀ ní àfi coordinator wa nílùú Ìsẹ́yìn lé yín lọ́wọ́. Ọmọ kékeré ni, Ọlọ́run bá wa dà á lágbá. Gbogbo àwọn àgbàlagbà tó wà láàrin wa, Ọlọ́run má jẹ́ wọn fọjọ́ lọ́jọ́ lọ. Àwọn ọmọ kéékèèké náà, ikú má já wa lẹ́yìn wọn. Yálà ṣèyọrí o. Orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run jẹ́ ó bọ́ sí nírọ̀rùn. Gbogbo ìgbà tó bá wà bọ́ sí, Ọlọ́run kóore bẹ̀, Ọlọ́run fi lé wa lọ́wọ́. Orúkọ Jésù Kristi